Aláròye máa wí o.
Mi ò ṣetán láti kọ ọkọ mi sílẹ̀ o, mo ti búra pé ọkùnrin mi-ín kò ní gorí mi – Halimat. Ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ tó wà lágbègbè Mọ̀pó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn tọkọ-taya kan, Ọ̀gbẹ́ni Tajudeen àti ìyàwó rẹ̀ abilékọ Halimat, gbé ẹjọ́ ara wọn lọ. Ọkọ ìyàwó ló fẹ́ẹ́ fẹjọ́ ìyàwó rẹ̀ sùn pé kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwọn méjèèjì. Ó wàá ní kí onídàájọ́ Sm Akíntáyọ̀ tú ìgbéyàwó 30 ọdún tó wà láàrin àwọn méjèèjì ká. Tajudeen ní, "Olúwa mi, 30 ọdún rèé tí èmi pẹ̀lú ìyàwó mi Halimat ti ń fẹ́ ara wa. Lóòótọ́ ló ti bímọ fún mi, ṣùgbọ́n ìwà rẹ̀ ti yàtọ̀ gidi sígbà tí a kọ́kọ́ fẹ́ ara wa sílé. Ìrìn ẹsẹ̀ rẹ̀ kò mọ́ mọ́. Àwọn ará ilé ibi tí à ń gbé ti sọ fún mi wípé ó ń yan àlè. Kódà ọ̀pọ̀ ìgbà ló máa ń gbé oúnjẹ lọ fún àlè rẹ̀ kan. Kì í jẹ́ kí n gbádùn nínú ilé mọ́. Ìgbà gbogbo ló máa ń bá mi jà níwájú àwọn ọmọ mi. Mi ò nífẹ̀ẹ́ sí i mọ́, àfi tí ẹ bá fẹ́ kí n kú nìkan ló kù o. Kẹ́ ẹ sì bá mi kìlọ̀ fún un wípé kó má wá síbi tí mo bá wà mọ́ nítorí tó nífẹ̀ẹ́ sí wàhálà nígbà gbogbo. Ọ̀pọ̀ ìgbà ló máa ń gbé àlè rẹ̀ wá sínú ilé tí a jọ ń gbé. Kódà bí mo bá bá ọkùnrin àjèjì lórí rẹ̀, á sọ wípé kì í ṣe òótọ́." Nínú ọ̀rọ̀ tirẹ̀, Halimat kò gbà wípé kí adájọ́ tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká. Ó sọ wípé ọkọ òun ti kàn án nípá fóun nígbà táwọn kọ́kọ́ fẹ́ ara wọn pé kí wọ́n búra pé ọkùnrin mi-ín kò ní gorí òun. Halimat ní, "Ẹ wò ó, olúwa mi, mi ò rò pé mà á lè kọ ọkọ mi o. Bí mo bá kọ̀ ọ́, kò sí ọkùnrin mi-ín tó máa fẹ́ẹ́ fẹ́ mi sílé mọ́ nítorí mo ti búra fún un pé ọkùnrin mi-ín kò ní gorí mi láé. Bẹ́ẹ̀ bí mo bá ṣe é, ṣe ni mà á kú. Mi ò sì fẹ́ẹ́ kú báyìí o. Bó bá mọ̀ wípé òun kò fẹ́ mi mọ́, ẹ ní kó lọ́ọ́ ba ìbúra ọ̀hún jẹ́ kí n lè fẹ́ ọkọ mi-ín tó bá wù mí lọ́jọ́ iwájú. Èmi sì nífẹ̀ẹ́ rẹ̀, òun ló sọ wípé òun kò nífẹ̀ẹ́ mi mọ́. Kò wù mí láti fi í sílẹ̀ lásìkò yìí o. Bẹ́ẹ̀ ni kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn ìwà àgbèrè gbogbo tó fi kàn mí yẹn." Adájọ́ tí wàá sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mi-ín ọjọ́ọ̀rẹ́. Bákan náà ló kìlọ̀ fáwọn tọkọ-taya náà pé kí wọ́n fààyè gba ìrẹ́pọ̀ àti àlàáfíà láàrin ara wọn títí dìgbà tí ìgbẹ́jọ́ mi-ín máa fi wáyé. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.